Wọ́n wá ká mọ́ ní òní, wọn ò bọ́kọ rẹ̀ ńlé. Pé owó àjọ òní la wá wá, má sì wulẹ̀ dààmú ara wa, má fẹ̀mí rẹ̀ ṣòfò. Wọlé o gbé jáde. Ah, ó sì wọlé ó gbé jáde lóòótọ́. Wọ́n láwọn bíi mẹ́ta mẹ́rin ni wọ́n wá, kìí ṣẹnìkan. Wọ́n dá, ẹ mọ̀ pé wọ́n dá nǹkan bójú. Wọ́n wá ń ṣe tán tí wọ́n ń lọ. Èrò kan wá wá sórí obìnrin yìí náà, ṣe mọ̀ pé Ọlọ́run ló mọ iye ọjọ́ tẹ́ dájọ́ yìí tó ti ṣe wàhálà, ṣe wàhálà, ó sì ní nítorí ẹ̀ dáa. Ẹnìkan wá dé láàrin òru kan ọ̀sán kan, ó palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Pé a kọ́dà bó ṣe pé odó yìí lòun lè kán mọ́kan lórí nínú iná, ẹ̀ ní gbówó yìí lọ lásán. Wọ́n ní Ọlọ́run wá ní àwọn yòókù ti jáde, ọ̀kan confidence bóun débi pé kò tiẹ̀ kánjú. Òun tún rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ní, wọ́n ní bóbìnrin yìí ti mú ọmọ odó tí ń bẹ lẹ́yìn eegun kan nulẹ̀ lọ́ba fọ́ ọmọ ní ọjà sálìkìyàmà. Ńgbà ọ̀rọ̀ ti rí bẹ́ẹ̀, ó di kóhun náà kígbe pé ẹ dákun ẹ gbà òun, à báyìí lórí òun ọ̀mọ́mọ́ kan lódó, wọ́n wá lé, wọ́n wá ṣe báyìí ni o. Ní in short, ńgbà wọn ó sì ju ẹni wọn kan dó mọ́ lórí, ẹgbẹ́ ta ni? Ọkọ rẹ̀. Ṣé irú yìí náà lápé bọ́kọ bíyàwó bá ní lọ́wọ́ kọ́ máa nà á hàn sírú ọkọ yìí, sírú ọkọ tí Ìsìláàmù wí nù. Àsóhun náà ni ńgbọ́ ti rí pé ìyàwó gbàjọ ló lóun fẹ́ travel. Wọ́n tún jọ wá wá. Ìfẹ́ sọ̀lú tó ti ṣẹlẹ̀ ní o, kìí sọ̀rọ̀ àlọ́ o. Torí náà ẹgbẹ́ méjèèjì ni àfi kí ọkọ rí bá ṣe àkáyà yìí délẹ̀ kó wo bọ́lọ̀ ti fi sí kíni orí sọkọ rẹ̀. Olúwa ní litaskunu ilayha, tẹ̀yìn obìnrin nù. Litaskunu ilayha. Olúwa ní kí ló dé tá a fi ṣe bẹ́ẹ̀? Pé bẹ́yàn bá tó gbà tó yẹ ó níyàwó, kó níyàwó. Bọ́ bá tó gbà tó yẹ kéèyàn lọ́kọ, kó lọ́kọ. Olúwa ní àfi kíni, àfi sákànù síbẹ̀. Gbogbo ẹni Ọlọ́run bá ní kó ríyàwó tiẹ̀, ẹ ní ṣẹ̀ṣẹ̀ béèrè, ẹ̀yin lẹ́ẹ̀ máa tara yín láyé kan náà pé àmọ́ máa yìí ti marry o. Ńgbè pé ẹ mọ ibi tẹ́ ẹ ti ń jọ ń pàdé ra sandwich ní láàárọ̀. Ẹ̀kọ́ àtàkà. Ó wá di pé òun rẹ̀ nìkan kọ́dà bó ṣe àmàlà tí ò lẹ́ran náà ni, àmọ́ yóò fi balẹ̀ àyà jẹ́ láàárọ̀ tó kò lé. Wàláhì ẹ rí lójú ẹ̀. Fúnra yín lẹ́ mọ̀ pé, ah, ó wà ó ṣe marriage láìpẹ́ yìí. Àmọ́ gbogbo ẹni tí àyà yìí ò bá ṣiṣẹ́ lára ẹ̀, kọ́dà ẹ máa tún wí pé ṣe mí wọ́n lọ marry. Ẹ kò sí sákànù ń bẹ̀ ni. Kò sí kíni? Ìyàwó ń bẹ ńlé, àmọ́ litaskunu ilayha ò sí ń bẹ̀, wọn ò gbọ́ àyà yìí. Fàyàbalẹ̀ ò sí, ẹsẹ̀ òun sákànù, sákànù tí ń wí. Ntí Lárúbáwá, sẹ́ẹ̀ ma, béèyàn bá lọ lé kéwú yọ ọmọ kan pé kíní kan ní sùkún. Lárúbáwá máa wọra wọn o. Kíni tó máa sùkúnù ni pé ọ̀dàkẹ́ wọ́ọ́rọ́. Lárúbáwá fi haraka, sẹ́ẹ̀ ma haraka? Ìyẹn ni pé fatia, kẹsìrọ̀ ni pé òun ọmọ múfù. Àmọ́ bí wọ́n bá pè nǹkan ní kíni? Sákínù. Yá, ààrẹ sì balẹ̀. Olúwa ní ìdílé tí wọ́n bá rí bóun ti fẹ́ kẹ́ ẹ rí, wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu. Sákànù gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo bí ìdílé tí sákànù bá ti miss, àdánwò ni. Ẹ̀yin obìnrin lélẹ́yìí wá báwí púpọ̀. Kí ni ẹ jẹ́ á wo ẹni Ọlọ́run fa Al-Qur'an al-Karim rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ká fi gbàgbọ́ yé bọ́lọ́run ti fẹ́ kẹ́yìn ìyá wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, bọ́lọ́run ti fẹ́ kẹ́ ẹ rí lọ́dẹ̀dẹ̀ ọkọ yín. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ńjọ́ tá Ànábì rí ntí ò rí rí gẹ́gẹ́ bí ọmọnìyàn, ẹ̀rù bà á. Fi gari Hira. Kọ̀gbọ́n nù tẹ̀rí ipe ẹnìkan wà ń bì kan, ẹnìkan wá wá tí ó jọ̀yàn, kọ̀jọ ẹni òun rí.
Ń sì ń sọ̀rọ̀ tí è sọ̀rọ̀ tí ń jáde lẹ́nu gbogbo èèyàn. Ìyẹn ni pé màláíkà. Naturally, ẹ̀rù ṣe kíni? Ẹ̀rù bà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ sákànù ń bẹ nlé. Sákànù ṣe kíni? Ń bẹ nlé fún Ànábì sallallahu alaihi wasallam. Litaskunu ilayha. Kí ló fún Ànábì ní confidence àti rojọ́ gbogbo ń tó ṣẹlẹ̀ ní gáàrù Hira? Ta ló wá rò fún? Sheikh Khadija. Sheikh, wọ́n gbá ẹlòmíì lójú ń ta, inú rẹ̀ ń bàjẹ́, ń sunkún. Bọ́bá wá fẹ́ wọlé rẹ̀ yóò wá nù ẹ́, yóò sọdún fúrú. Torí pé ẹni tí ń bẹ nlé, bọ́bá fi dé torí pé nǹkan bẹ́ẹ̀, á díẹ̀díẹ̀ yín, díẹ̀díẹ̀ ní pọ̀, wọn ò ní gbá yín. Yóò wá kàn kún. Yóò wá ìbànújẹ́, yóò wá pa ìbànújẹ́, yóò mọ̀ wá rẹ́rìn akọ. Ẹ̀yin kò lè gbé bá ń wọlé, yóò kàn kún ni. Ṣé bí ìyá ńlá wa ti rí fún Ànábì nù, sallallahu alaihi wasallam? Opposite ni ìyá ńlá wa rí. Ìtàn ni tẹ́yìn náà máa gbọ́. Ànábì wa délé. Kàdí, Ànábì sallallahu alaihi wasallam ọ̀pá Khadija lágbára kan bì kan. Àbí? Ọkọ síyàwó, naturally, ìyàwó ní ọmọ òpin ìyín sọ fún bàbá kìíní bóyá wọ́n bá rí ń tá ṣe sí kìíní. Àmọ́ ẹni Ọlọ́run bá ní kí sákànù ọ wà nílé rẹ̀, kódò ó ní confidence pé wá báyìí wọ́n mọ̀ ṣe fún mi ń ta lónìí. Gbogbo bó ti lè wù kó face difficulty tó ń ta, ẹ̀mí rẹ̀ ọmọ sọ fún ọ pé níta yìí náà ni ọmọ mi bá ti délé ọba ni mí. Kí n tún tó rántí wàhálà àárín ìgboro Èkó yìí, àfi bí n bá tó jáde. Gbogbo ẹni tí lé báyìí ọba tí ì sí Ọlọ́run ó jẹ́ ọ wà ń bẹ. Al-Qur'ani ló wí bẹ́ẹ̀ o. Olúwa ní ẹ má kàn rò pé ẹ kàn ń fẹ́ra yín, àwa ní purpose. Wa min ayatihi, nínú àmì àwọ Ọlọ́run ni, an khalaqa lakum min anfusikum azwaja. Òun dá àwọn ìyàwó yín pé wọ́n jáde látara ara yín, èèyàn bí yín, litaskunu ilayha. Kẹrí peace, ẹ̀rí tranquility, ẹ̀rí fọkànbalẹ̀, ìbalẹ̀ àyà. Ó gbọ́dọ̀ wà nínú ilé, inú ilé Mùsùlùmí. Níbi tó le dé níbòmíì, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí Ọlọ́run bá, wọ́n bá yá, wọ́n fẹ́, Ọlọ́run fẹ́ fi wọ́n mọ̀nà tí wọ́n ń rojú ẹnu wọn fún ìmáàmù àbí fàáfàá. Ẹ gbọ́n tí ó yà yín lẹ́nu. Sẹ́rí tó sọ ẹlòmíì di ńlọ mutí, ń wá ń pẹ́ ní beer parlour di nǹkan kan ní pé ilé ọkọ̀ kò sí sákànù ńlẹ̀. Yọ wá pẹ́ ń ta, nígbà tí èèyàn bá lọ bí iṣẹ́ látàárọ̀ tó close ní 3:30 àbí 4, yọ wá máa délé ní 9. Ẹ́ torí pé ní èpè wọn ìpàdé ẹ̀ bọ́ bá wọlé, yóò ti máa wá retí pé òun ọmọ pé olórí ibú, òun náà mọ̀ pé òdìbólòsì rẹ̀ bá sùn kóhun tó wọlé, àtolórí ibú àti olòsì nínú ilé kan náà. So tún kórí ibú rẹ̀ dé lòun ní ìpàdé ẹ̀, òun náà pé olòsì rẹ̀ mo rò pé ó ti sùn ní. Ọ̀rọ̀ rándanrandan tá a gbọ́dọ̀ gbúrò nílé Mùsùlùmí. Àmọ́ kí ni root cause gbogbo nǹkan yìí? Òun ni pé this element ó miss. Litaskunu ilayha. Ẹ dákun, gbogbo pàtàkì jùlọ, Olúwa ló wí bẹ́ẹ̀ o, pé a fẹ́ kí àwọn obìnrin Mùsùlùmí kí wọ́n jẹ́ kí ni sákànù. Bí ó bá wá yí ọ pé bó ní ti jẹ́ sákànù, a fi ìgbésí ayé ìyá ńlá wa Khadija júwe fún ọ, radiyallahu ta'ala anha. Ntí ya Allahu akbar. Ìyá ńlá wa Khadija wọ́n nínú síra, nígbàtá Nẹ́bí wá kó tóró, nígbàtá Nẹ́bí ò rírú ẹ̀rí, làdíjọ́ ò rírú ẹ̀rí. Òun náà ò rírú ẹ̀rí. Àmọ́ ẹ wo obìnrin rere. Kí ni ń sọ fún Ànẹ́bí ìjọ náà? Òun ó máa sọ pé, "Irú bo lẹ wá rìn lọ, ẹ má mà kó bẹ́ mi." Nítòbìnrin mi ọkọ̀ wínú. Pé ẹ̀yin lẹ mọ rìn òsì tẹ́ gbá, ta ló ní ẹ̀yin náà lọ bí? Ntí ìyá ńlá wa Khadija tó jẹ́ sákànù fọ́kọ tiẹ̀. Gbé àà, lópin ìgbà tó bá wà nù ilé yẹmi rẹ̀ ó balẹ̀ sẹ́. Ìwọ̀n ń sọ tínú Ànábì ó fi máa dùn fún, sallallahu alaihi wasallam.
Ìyá ńlá wa Khadija wá ń sọ pé àà òun ọmọ tó ṣẹlẹ̀ o, àmọ́rù rẹ̀ kí Ọlọ́run ọfà burú kan. Ìwọ̀n ara nẹ́bì létí, ìwọ tó máa ṣe nǹkan báyìí, ìwọ tó máa ṣe nǹkan báyìí, ìwọ tó máa ṣe nǹkan báyìí, àà Ọlọ́run ò ní fa burú kan irú wọ̀nyí. Ẹ dákun sí kéèyàn tiẹ̀ tó rí kọ́dàbọ́jà rẹ̀ náà ní sèyàn. Ẹ àwọn medical doctors á ní ọ̀rọ̀ rí gan àti ìgbín ẹ̀ bó lápè ìgbín ìníran kan dáadáa sẹ́mi aláàárẹ̀ ìdajì ìwòsàn ni. Àmọ́ bí èèyàn bá ti lọ ara àdáàbò ní ká yà lọ bẹ̀, ọlọ́ni ọmọ lọ ká láàárẹ̀ lọ hospital máa ń tọ́ sọ lẹ́nu. Nígbà èèyàn bá wá lọ bá láàárẹ̀ lọ hospital tí wọ́n ń gbé, ah, n tí ń ṣe yín ni irun tó ṣe bàbá. Pé mùsùlùmí ọgbẹ́kọ̀ ṣẹ̀ríà o, lọ kí aláàárẹ̀ kó fi fún níyànjú dáadáa ní o, ọ̀sàdúrà fún gbà ẹ farabalẹ̀, kíní yóò lè tó báyìí Ọlọ́run àmọ́ pé ẹ́ ìmọ̀ pé ní sẹ́yìn ni irú ẹ̀ ló ṣe yóò ti pa aláàárẹ̀ kíkó tó dé. Dákun, naturally ẹ̀mí yẹn ó balẹ̀ àbí ò ní balẹ̀? Níta nẹ́bí náà mọ̀ ní amóhùn ní wọ́n rán létí. Nígbà yálà wa Khadija rí pé kíní yé débi tí mo fẹ́ kó dé, ọba tó ń ronú olóhùn ní kọ́sìn kan, Waraqatu ibn Nawfal, ẹjá lọ́dọ̀ ẹ̀. Ó ní mọ̀ ń parú àwọn tí ẹ wí, òun tí ó ti máa ka àwọn tíra àwọn ẹjọ́ bóyọ́ lọ lè pé kọ́ mọ ibi Ọlọ́run sì wá lọ́nà wà nù. Waraqah ní wọ́n ń sọ fún ànẹ́bì pé ntọ́ ọlọ́wọ́ bọ̀ yìí, bọ́ bá ké bó ti wí ní wọ́kàn ẹ balẹ̀ ìtí wá bá wọn ànẹ́bì Ọlọ́run. Waraqah ibn Nawfal tí Khadija mú ànẹ́bì lọ́ọ̀dọ́ ẹ̀ ẹni kan wí báwọn. Ǹjẹ́ wọ́n rí bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀? Ìbéèrè. Gbogbo obìnrin tí ó bá ti rí báyìí, ó tí dóbìnrin rere, ó tẹ̀lé ìlànà Al-Qur'an al-Karim. Ọlọ́nkọ́ mọ́sàájì ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún yín o. Tọ́ àyà kan yìí náà ni o. Wa ja'ala bainakum mawaddatan, wa ja'ala bainakum. Olúwa ní a wá fi ìfẹ́ àfisáàrin yín. Eléyìí àtọkùnrin àtobìnrin ló kó sínú. Sẹ́rí gbogbo bàbá tán rẹ ni ló kù. Ibi tí ẹ́límẹ́ntì màwádà ọ̀bá ti sí, ilé náà ò lè tó. Kí ni tó máa màwádà? Ìfẹ́ tó dénú. Àwọn àfóònlógà ní màwádà ju màhábà lọ. Èyàn lè fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ náà. Ìgbà ọ̀rẹ́ mi ni, kò rí òsùn mi ni. Èyàn lè fẹ́ràn ẹni wọ́n jọ bíyàn lábúrò yàn. Àmọ́ wo lẹ́wù fẹ́ tọ́lọ̀ ní kò ní síyàwó ẹ̀, wo lẹ́wù fẹ́ tọ́lọ̀ ní kò ní sí kíni, kò ní sọ́kọ ẹ̀. Ọlọ́run tó mọ̀ ọ̀rọ̀ sọ nígbà Ọlọ́run ó express ẹ̀, ó ní wa ja'ala bainakum mawaddatan. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ ju lẹ́wù fẹ́ pé Muslim brother sí Muslim sister lọ. Ó gbọ́dọ̀ ju fẹ́ pé ní àjọ ń gbàdúgbò lọ, àjọjọ́ máa lú lọ. Inú tó lúwa fẹ́ kọ́ wà láàrin lọ́kọláya nídìílé, Al-Qur'ani ló wí o, mawaddatan. Bẹ́lẹ̀ yìí bá ti kó nù dílé tiyín, ẹwà bí ó ti padà. Torí kò sí téèyàn lè ṣe ṣe kọmọrù tí ó bá sì fẹ́ oore ọmọ tún máa burú ni. Èyàn ó rí obìnrin mí lé mi ẹ gbọ́lọ̀ tó bí pé a kọ́lọ́hun ó sì ṣe irú eléyìí fẹ́ mi. Nínú ìjólóòtọ́, ìfẹ́ràn ọkọ ẹ̀, ìfaralẹ̀, ìgbọ́rọ̀, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run látara ọkọ láti ṣe fẹ́ rẹ̀. Àmọ́gbà tí ó bá ti sí kíni mbẹ́, tí ó bá ti sí màwádà mbẹ́, yọ́ ma túnmọ̀ nǹkan míì lọ́dọ̀ ẹnì kejì ni. Bọ́bá rí bẹ́ẹ̀ nínú àhíyà ọkùnrin náà, kò sí bó ti lè wù kọkùnrin ó ṣe tó fóbìnrin míì, sẹ́rí tí ó bá ti fẹ́ràn kò sí nǹkan míì. Gbogbo ọ̀n forí sí ọ̀n fọrùn ṣe wọn, wọ́n mọ̀ kíkíní. Àmọ́ bó bá pé màwádà ń bẹ́ ń bẹ́, bọ́ bá mọ́ kínkíní yọ bàbàrà lójú ẹ̀. Ibi láti pàkíyèsí wa, ẹmẹ́jà sí Ìsìláàmù gbọ́. Àwa kí ọmọbìnrin kan mẹ́lẹ̀gbẹ́ ní tọ́ sá fẹ́ náà nù. Ẹni tọ́ sá sí kíni?
Èmi àtàwọn bàbá rẹ̀ àtijọ́ àti sepọ̀ ti pẹ́, a sì fẹ́ mọ́ dá mọ̀lẹ́bí pọ̀. Ẹ má sí Ìsìláàmù gbọ́yé o. Tí ọmọbìnrin yìí ó bá ti nífẹ̀ẹ́ ẹni ẹ fẹ́ túláàsì ẹ̀fẹ́ ẹ̀wọ́nà mi. Òun ni kọ́dà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi ní bóbìnrin bá ń tijú dépò pé kò lè yanu sọ fún yín pé a ń fẹ́ àbí mo fẹ́, wọ́n là Ànábì ní bọ́ bá dákẹ́, sùkúùtù ha jàwáàbù ha. Àwọn àlùfáà onífíkí oníṣẹ̀ríà wa ní nínú ìtumọ̀ yìí náà ni wọ́n ti sẹ̀ǹbàtù rẹ̀ pé ọmọ tóun náà bá wá tijú tí ò lè sọ pé ǹfẹ́ ńkọ́, wọ́n lè wà àwọn nǹkan míì tí ó jà mọ́. Wọ́n ní bí n bá ń sunrú àwọn ẹkún kan, irú kíni? Irú àwọn ẹkún, ẹkún dùnú yàtọ̀ fẹ́kún kọ̀tẹ́ lọ́rùn. Gbogbo eléyìí fi ń yé wa pé ẹ mẹ́jà ẹlòmí ọtí ẹ̀mọ́ wá kí àdìsí ànábì yọ́ máa tú síbi tí Ọlọ́run àtànábì ọ̀ràn, sọ́dákọ̀ tún jàríyà tún. Wọ́n ní wọ́n ní sẹ́wọ̀n pé sọ́dákọ̀ tún járíyà nítumọ̀. Nígbà ẹnìkan ó tu ó ní ìmọ̀ báwọn tí máa tu ní sọ́dákọ̀ tún jàríyà tí sọ́dákọ̀ tún jà. Torí mi béèrè, mo rìsáàcì pé ní ìyàwó sàárà, ìyàwó sàárà, ìmọ̀ bóyá wà nílẹ̀ yìí. Èdè ń parẹ́, àmọ́ ń bẹ láwọn ìlú tó pọ̀. Mo ní, mo mọ̀ pé ládá làwọn èèyàn fẹ́ gbà tí wọ́n fi ń ṣe. Kí lẹ̀ rí wọn? Èmi fẹ́ mọ̀ ní o. Kíni kíni? Kí ni wọ́n gbẹ́sẹ̀ lé? Ẹnìkan wá sọ fún mi pé àdísì yìí ni. Torí pé ń táwọn kà ní pé wà sọ́dákọ́tù jàríyà tí ń sẹ́wọ̀n pé járíyà ni ọmọbìnrin kékeré, ìtumọ̀ járíyà nù lóòótọ́, pé sọ́dákọ́ tá a fi ṣe sàárà. Àmọ́ níta nẹ́bí wá wí kọ́ ohun. Sọ́dákọ̀ tún járíyà tún. Sẹ́rí pé kéèyàn lọ kéwú gidi. Ẹnu tún tín òun ló dá wàhálà yìí lẹ̀. Torí náà, lọ ẹ̀rọ lù lè kéwú, wá lè kéwú, Masjidul Hidaya. Kéèyàn sẹ́rí wá sí nìkan ọ̀ràn nǹkan mí ń gbà mí o. Àfi kéèyàn ó kéwú o. Ọlọ́lọ́mọ yẹn ni ó ti ká àdí wàsọ́dákọ̀ tó jàríyà tí wàláyà nẹ́bí ó sì wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Torí náà, in essence, ń bí ẹ tá ń sọ ni pé Olúwa ní nínú tí ó gbọdọ̀ wà tá a ṣètò rẹ̀ pé kó wà láàrin lọ́kọ láya, òun ní kíni? Mawadda. Ìfẹ́ tààrà, ìfẹ́ tó rinlẹ̀. Kọ́dà tó àwọn àfá onílódé Lárúbáwá, wọ́n ní ìfẹ́ náà ni mahaba. Àmọ́ mawadda tún wà at a level tó wà higher ju mahaba lọ. Má ní mahaba síyàwó rẹ̀, mawadda ni ó ní. Ìwọ náà má ní mahaba sọ́kọ rẹ̀, mawadda ni ó ní. Àwọn tó lè wá kíní yìí ó, mawadda yìí, ìfẹ́ yìí, àdámọ́ ọmọ èèyàn ni. Kò kèé ìmọ̀ rọrùn ńgbà míì pé èyàn ó ṣe nǹkan míì tí ó fa kéèyàn ó nífẹ̀ẹ́. Àmọ́ èyí tó pọ̀ ní pé ní Ọlọ́run bá ti léyàn ó nífẹ̀ẹ́, yọ fẹ́rẹ̀. Èyí tí ó bá sì ní nífẹ̀ẹ́, bó forí ṣe, bó fọrùn ṣe. Bàbá kan ló sọ kan fún mi pé ẹnìkan, òun mọ̀ débi pé bí ẹnìkan bá yọ ojú rẹ̀, bọ́ bá yọ kíni? Ojú ẹ̀gá ń gbójú yẹ òfin kún jẹ, ntí ó wí, ntí ó fi kó seun, ntí ó wí ni pé tọ́ bá nídìí ẹ̀ ṣe yóò fún un. Tọ́ bá ṣe kíni? Tọ́ bá nídìí ẹ̀ ṣe yóò fún un, kò nídìí ẹ̀ ni. Bí ó ti rí nu o, tí ó bá sì fẹ́ o. Torí ẹ̀ là ṣe ń ké pé ẹ dákun láti ìpìlẹ̀ ní ẹjá ti wò ó. Kéèyàn má sì sí ṣẹ̀rí àgbọ́yé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam júwe rẹ̀ fún wa. Iṣẹ́ nìyí wọ̀ ọ́. Ọ sọ fáwọn ọkùnrin náà, ẹnìkan wá bá Ànábì pé òun máa fẹ́ yàwó. Ànábì ní anadharta ilayha. Kí ni tó mẹ́? So wò ó. Ìyẹn ni pé so rẹ̀ ni ọ fẹ́ fẹ́. Ẹlòmíì kódà kò josù kan lọ tí wọ́n fẹ́ ra wọn, tí wọ́n ti súra wọn. Ọ̀tọ̀ ni tó rò ó sí, ọ̀tọ̀ ni tí ọba. Ṣẹ́rí bá bá ń sọ̀rọ̀ kọ́pù báyà gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní o, kọba yé. Wọn gbọ́dọ̀ kan ròyìn yàn fún yàn pé ó rí báyìí, ó rí báyìí, ó rí báyìí. Ànábì ní anadharta ilayha.
Torí pé àwọn nǹkan wọ̀nyí lè fa kí element mawadda kó kúò. Bọ́ bá sì ti kúò, kò sí ìgbìyànjú tí the other party ó máa gbìyànjú níbi kíní, níbi kọ̀ náà ni ó máa já sí, kò sí náà ni. Tọ́ mawadda mọ́ ló kó àwa méjèèjì. Wa rahmatan, aya yìí kan yìí náà nínú Suratu Rum, wa ja'ala bainakum mawadda, òun ní kíni? Rahma. Láàrin yìí náà a pàkíyèsí kan. Ọ̀pọ̀lọpọ̀ tèmi máa gbọ́ tẹ́lẹ̀ òun ni pé Olúwa fi ìfẹ́ àtọmọ sáàrin yín, pé rahma ni ọmọ. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ọmọ lè wà nú ẹ̀ ni, àmọ́ rahma t'Al-Qur'ani wí ń bí yìí kò túmọ̀ pé kíni ọmọ nìkan lolúwa pè ní kẹ́. Ara túmọ̀ rahma, rahma gan in tó túmọ̀ sí Yorùbá tó súnmọ́ òun làánú, òun ní kíni? Àánú. Ìyẹn ni pé ẹ ní àánú ara yín, ja'ala bainakum mawaddatan wa rahma. Ọ̀pọ̀lọpọ̀ dílé lónìí, that feeling of pé ah, kí nǹkan báyìí ó má ṣe ìyàwó mi, kí nǹkan báyìí ó má ṣe ọkọ mi, kìí sí ń bẹ̀ ń gbà mí. Kọ́dẹ̀ ẹlòmíì wọ́n fẹ́ lè pé ọlọ́mọdé ara burú o, iná ẹ̀ tiẹ̀ máa gbọ́ kí ni ó fa pé ṣẹlẹ̀ṣẹlẹ̀, iná ń jó ni àbí kíní kan ń jó ni, ọkọ wa fò wíńdò jáde. Ọkọ ṣe kíni? Ó fò wíńdò jáde. Kọ̀ láàánú ẹ̀ ni, àánú yẹn ò tó ni. Mo fi yíhun ṣàpèjúwe ni o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì náà làwa náà lè máa fi làákà ìtọ̀ pé bọ́bá yìí pé rahmat al-Qur'ani ní kó wà láàrin wa yìí, tọ́lọ̀ bá ní kó wà ní fámìlì lóòótọ́, àánú yóò wà lára ẹni débi pé ò ní fẹ́ kí nǹkan kan kan ẹnì kejì rẹ̀ láburú. Torí pé wọ́n máa fíìlì ẹ̀ pé kìí ṣe pọ́lọ́ ń yọ èmi ni wọ́n máa wí. Ọlọ́run ọ̀yọ́ bí nǹkan bá báyàwó rẹ̀ tí ọ̀bọ, Ọlọ́run ọ̀bọ sí ẹlòmí ọpọlọ tí ẹ̀bẹ́ mi sí tí ń ṣe mẹ́, ó sì bọ́kọ́ ẹ. Wàláhì táànú yẹn bá rí bó ti yẹ kó rí, èyàn ò ní feeling pé ntọ́ báyàwó mi yìí èmi náà lọ bá, ntọ́ bá ọkọ mi yìí èmi náà lọ bá. Wa ja'ala bainakum mawaddatan wa rahma. Àwọn tí ma wá tú sí pé ọmọ, mo ní kò rí bẹ́ẹ̀, ẹ dákun ẹ já lọ ka tafsirul Qur'anil Karim. Torí pé ibí yìí àsìgbọ́ kan ti wá wá ń bẹ̀, especially láwùjọ Yorùbá tẹ́mi pẹ̀lú yín ń sọ lẹ́nu yìí. Gbogbo lọ́kọ-láyà tí wọ́n bá ti fẹ́ra wọn, kọ́dà bí wọ́n jẹ́ sákànù tẹ́lẹ̀ fúnra wọn, kọ́dà bí kíni mọ̀wádà ń bẹ tẹ́lẹ̀, tó bá ti ń lo ọdún kan, ọdún méjì tí ò lóyún, nǹkan mi ọwọ́, nǹkan mi ò ṣe kíni, nǹkan mi ọwọ́, mọ̀wádà yẹn ọmọ yòrò, sákànù náà yọ máa dínkù. Ìjà tí wọ́n máa jà tẹ́lẹ̀ wọ́n máa jà á. Àmọ́ wọn bá ìran méjèèjì sọ̀rọ̀ lónìí pé ká bẹ̀rù Ọlọ́run o. Bóńtì ẹ̀ ó ti jẹ́ ẹlòmí ọmọ ẹja wí. Wọ́n wá bí anábùa Muhammad sallallahu alaihi wasallam pé anábì etí yóò òdodo. Amr ibn al-As náà ni, kìí ṣe bàbá rẹ̀, Amr ibn al-As ni. Ó lóun ṣọ́ ànábì títí ń jọ́ kan, òun rí pé òun wà níbi kan tẹ́nìkan ò sí pẹ̀lú òun, pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Torí pé nǹkan kan ń bẹ ní làákà ìhun tóun ti fẹ́ bí ànábì, kìí sì ṣe téèyàn máa béèrè ní public. Òun wá rí pé òun l'opportunity kan jọ́ kan pé èmi àtànábì nìkan, ẹgbẹ́ kí ni béèrè náà? Ya Rasulallah, man ahabbu nnasi ilayk? Man, sẹ́rí pé béèrè òun lágbàá lóòótọ́. Èmi Abubakar bá wà tí Umaru wà tí Usmanu wà tí Ali wà tí Lamai wà tí là, kéèyàn wá bí ànábì pé ta lẹ nífẹ̀ẹ́ jù? Ọmọlúwàbí gbọdọ̀ sọ fún yẹn pé irú béèrè yìí ṣe béèrè. Ó sì mọ̀ pé ànábì ò ní parọ́, sallallahu alaihi wasallam. Wọ́n là ànábì ní, irú béèrè wo ló bẹ́ lóun fẹ́ kẹ́ dáhùn lóhùn ni. Ẹgbẹ́ ńgbàtà ànábì ọ yanu ẹgbẹ́ kí là ànábì wí? Ànábì ò ní tijú, kò ní parọ́. Ànábì ní Aisha.
Radiyallahu ta'ala anha. Aisha yóò wá bímọ bí tí ń lọ́nu. Ìyá ńlá wa Aisha kò lóyún rí gbẹ̀lẹ̀ yóò bímọ. Radiyallahu ta'ala anha. Ummu Abdullahi tẹ̀rí tí wọ́n ń pè ní, wọ́n kàn ń pè ní Ummu Abdullahi ní o. Ìyá ńlá wa Aisha ò bímọ o. Wọ́n wá níta lànàbí fẹ́ràn jù nínú àwọn ìyàwó nìkan tí wọ́n wí o, man ahabbu nnasi ilayk. Yá bàbá ní àwọn èèyàn fẹ́ràn èèyàn wà nábì náà lẹ́nìkan tó fẹ́ràn jù. Ta ni? Ẹ sọ fún mi, èmi nìkan mọ́ wáyà yìí. Ọlá nábì wa sọ fún un pé Aisha, ẹni tí ò bímọ fún Ànábì sallallahu alaihi wasallam, kó sì tó fẹ́ Ànábì ti fẹ́ yàwó méjì. Ànábì fẹ́ ya ńlá wa Khadija tó bí ntọ́ pọ̀ nù àwọn ọmọ fún Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn Khadija, Ànábì fẹ́ ya ńlá wa Sauda bintu Zam'a, ìyàwó kẹta òní Aisha radiyallahu anha. Ńlá wọ́n ma wá pé kọ́dà Kùránì náà ti ní wà rahma bí ọba ti sí ọmọ ń bẹ́. À, Kùránì ò wí bẹ́ẹ̀ o. Olúwa sì lè dára tó wù ú. Ibá ń kanú al-Qur'an al-Karim. Yahabu lillahi mulku samawati wal ardi yakhluqu ma yasha. Yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u aqima. Innahu alimun qadir. Alimun mọ́mà, qadirun mo lè ṣe. Àmọ́ yahabu liman yasha, n tó wù mí ni pé n ti ń fún ọ ni. Olúwa lèmi máa ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ ní bó bá wù ú, yahabu liman yasha'u inatha. Ẹlòmí obìnrin ni ó máa bí. Ẹlòmí náà ò tún mú ní mórí Ọlọ́run. Pé ẹ, kí ló dé tó lọ fẹ́ ìyàwó mi, obìnrin nìkan ló ń bí. Ah, Allahu akbar. Lọ pé káwọn àṣẹ ọkọ̀ mọ́rọ̀ ọkà àwọn náà àwọn ànẹ́bí Ọlọ́run tí ò gbọ́kùnrin kọ̀tán. Ànẹ́bí Ṣuaibu. Kí ni tiẹ̀ tó wà pé obìnrin nìkan ló ń bí, obìnrin nìkan ló ń bí? Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú bẹ́ẹ̀. A padà sọ tàwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí o, ní tí ọkà wọn náà má dá sí, má fẹ́ ẹrù tiẹ̀ lọ́wọ́ wa tẹni ẹlẹ́ni má rí. Ọkùnrin mi náà fẹ́ ṣe bẹ́ẹ̀, Sheikh. Ó mọ̀ràn kí mọ̀ràn. Pé à, eléyìí ò ní yóò kó bọ́ o. Ọkọ̀ rẹ̀ ọparun fámìlì yìí nù o. Aisha ò bímọ, ta ń ló kọ tó? Ẹ jẹ́ àfọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bọ́lọ̀ bá ti tó ọ̀rọ̀ gbà bẹ́ẹ̀. Olúwa ní yahabu liman yasha'u inatha. Ẹni ó bá wù ú, obìnrin lòun ọkẹ́ ọmọ bí. Kó sì má wàá wulẹ̀ jẹ́ kàyéfì pé àbọ́lọ́hun bínú sí ni àwọn ànábì Ọlọ́run ọyọ́ nù wọn bẹ́ẹ̀. Wa yahabu liman yasha'u dhukur. Bọ́ bá sì wù ú gbà mí, ọkùnrin ọkùnrin lòun ọmọ bùn ẹ lò. Ẹ̀rí, ẹ wo bọ́lọ̀ tí ń wí, kí ni? Yahabu. Ìyẹn ni pé kìí ṣe pé ó dìsáàbù ẹ̀. Ẹni tí a ní ọmọ bí obìnrin, kìí ṣe pé òun ló lẹ́tọ̀ọ́ sí o. Olúwa ní yahabu. A gift, òun fún ẹ̀bùn. Alhiba, ní tí ń jẹ́ bẹ́ẹ̀ nù lédè Lárúbáwá. Ìwọ tó sì ń bọ́kùnrin náà kìí ṣe pé ó dìsáàbù ẹ̀. Yahabu, bọ́lọ̀ ti wí nu. Wa yahabu liman yasha'u adh-dhukur aw yuzawwijuhum dhukranan. Bó sì wù ú, yahabu náà ni. Bọ́ bá bọ́kùnrin, yóò bọ́bìnrin. Bọ́ bá bọ́kùnrin, yóò bọ́bìnrin. Tọ́. Wa yaj'alu man yasha'u aqima. Olúwa ní ẹni ọba sì wù ú, àtọkùnrin àtobìnrin òun ò ní fún. Kílè yọ má bàa wá jọjú pé àbí ọsẹ lọ́hùn ni, àbí ẹlòmíì pé wọ́n ti tẹ̀lé wá láti ilé ni, wọ́n ò tẹ̀lé nìkan wá láti ilé. Òun lọ́jọ́ lọ́hùn ọyọ́ nú àwọn ànábì Ọlọ́run, kò sẹ́ńtọ́ lọ́hùn fẹ́ràn jù nú ẹ̀dá tó kọjá àwọn ànábì Ọlọ́run. Àwọn lọ́nà súnmọ́ lọ́hùn jù, àwọn lolúwa fẹ́ràn jù. Ìtumọ̀ pọ́lọ́hùn fẹ́ràn wọn ló fi fà wọ́n yọ pé mo fẹ́ràn wọ láàrin àlùmọ̀ tiẹ̀ yìí. Tó bá rí bẹ́ẹ̀, kò yẹ ká rí ànábì Ọlọ́run tí ò ní bímọ. Ń ṣe wá ń bẹ. Ànábì Yahya, Ànábì Isa alayhima salatu wa salam. Èyí mú tó lẹ́kọ̀ọ́ fún gbogbo ilé tí ń bá ń torí eléyìí dàrú o. Olúwa ní ètò tòun Ọlọ́run ni.
Omi ètí ẹ wá ṣe pé wa yaj'alu man yasha'u aqima, Ọlọ́run kàn ní ọpẹ́ díẹ̀ ni. Ẹnu pípẹ́ díẹ̀ nìna ọ̀pọ̀lọpọ̀ lé ní àti ó ti dàrú sákànù torí ẹ̀ lọ, màwádà kú, rahma náà lọ. Àmọ́ mo ní pàtàkì jùlọ, ẹ dákun Sheikh Komarudin, bóyá ń tààtún fi kún dáwà wa, a nídi kárí orientate àwọn èèyàn wa. Bọ́bá pé Yorùbá ló wí bẹ́ẹ̀, ẹni ṣẹ̀rí ò wí bẹ́ẹ̀. Kìí ṣe pé nítorí ọmọ nìkan lèyàn fi jẹ́ lọ́kọláya. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀ kò yẹ kí ìyá ńlá wa Aisha ọpẹ́ nílé Ànábì sallallahu alaihi, àbí ọ̀tán? Ó yẹ ká Ànábì ó ti gbé ńgbà títí ẹ wá rí báyìí, ma wá lọ. Aisha gbẹ̀yìn Ànábì sallallahu alaihi wasallam. Torí náà bọ́bá pé wọ́n ní Yorùbá wí bẹ́ẹ̀, pé obìnrin jẹ́ ọba bímọ àdánwò ní àbí ó kó kíní kan bá àbí ọba tiẹ̀ jẹ́, ṣẹ̀rí ò wí bẹ́ẹ̀. Obìnrin sì wá pẹ́ ọdún kan, ọdún méjì, kọ́dà arọ́ lọ́dún 10 tí yàhábù tọ́lọ́hun tó ṣe tán. Ẹ má jẹ́ á wá sẹ́lọ́hun látara rú obìnrin bẹ́ẹ̀ kó tó di pásíkò tọ́lọ́hun tó. Àbí Ọlọ́run ọ̀tí ẹ̀ wá ní bùn rárá náà. Ọlọ́run ní gbogbo ẹ̀ lòun lè ṣe o, lòun sì máa ṣe o. Wa yaj'alu man yasha'u aqima. Gbogbo eléyìí tóun bá wá ṣe ń bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ wá fa màwádà yọ, kò gbọ́dọ̀ fa sákànù yọ. Òun ní gbogbo rẹ̀ sẹ́bù ti lè wọ́ jẹ́. Níjọ́ wọ́n tún wá bí ọ̀gá wa àwòkọ́ṣe mi pẹ̀lú rẹ̀ pé ta lọ fẹ́ràn jù? Ó ní Aisha ni. Ẹ dákun, ẹ wo ẹ̀kọ́ ńláńlá. Bọ́bá ipẹ́ ni ó bímọ púpọ̀ bá Ànábì àná, ta tún ni ó, àbí ta ni ọba tún gbogbo ìgbésí ayé Ànábì lọ́lọ́run fi kó èmi àti wọ́ lẹ́kọ̀ọ́ sallallahu, pé tọ́ bá rí báyìí náà tí ẹ ká kọ́kọ́. Torí náà Ọlọ́run kó mọ́sà ṣe àmànà wa o. Lórí àyà yìí, mo rò pé ìṣẹ́jú díẹ̀ náà ni ó kù. N tí kà wá fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, insha Allahu ta'ala, kí àwọn Sheikh Kọmọrù ẹ ma wá wá halkọ̀, wọ́n ma sọ àwọn details mi, àwákan rẹ̀ ní sẹ́rí ọ̀rọ̀ lọ́kọláya, kìí ṣe tí èyàn sọ láàrin wákàtí kan méjì o, torí pé èyàn ma sọ general, ẹlòmíì ní specific problem tó nídi kẹ́ listing sí pé ṣé bí ti yín ti ń rí ní ọ̀dà báyìí ni ẹ ṣe. Èyí ń náà súnmọ́ àwọn àfáà súnnà. Ẹ má lọ bòmíì mọ́. Náà. Aha. In tí mo ti ẹ̀fẹ́ wí ni pé kódà ẹlòmíì in tó sún lọ gún òkè lọ mumi tí wọ́n ti gbọ́ yín yẹn yìí. Òkè àti omi kò júrú ń tàn wí lọ. Obìnrin míì tún kó bá rẹ̀ níbi ẹ bá ń fojú wọn mára yìí náà ni, ẹ bá ń fojú wọn mára yìí náà ni, àwọn bá kẹ́yìn ẹ̀ sí wọn fojú tí ẹ̀ mára. Bóyá kìí ṣẹlẹ̀ yìí àyín o. Tọ́. Jálàbí. Ọlọ́lọ́mọ iye obìnrin míì tẹ́yìn náà pé kí ló ti wọ́ dọ́dọ̀ eléyìí? Òun náà ló ti rẹ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá nírú ṣòro báyìí, ẹ tọ̀ àwọn àfáà súnnà lọ. Gbogbo ń tàà fi ń wéra wọn, tàà wọ́n wọnú tíra, wọ́n wọnú Kùránì àtàdíthì fún yín pé a tí ẹ̀yí ká kọ̀kọ́. Bọ́bá ìpọ́kùnrin ni wọ́n sọ tìtàn bàbá Ìmáàmù Málìkì fún pé gbogbo Ọlọ́run lè ṣe oore fún ọ ńbẹ̀. Bọ́bá ìpọ́bìnrin ni wọ́n fi tìyà àwọn ìyá ńlá wa Khadija júwe fún. Kódà kò nídìí à ń lọ́dọ̀ àwọn kan tí wọ́n máa wá fi èbó kan ṣe àkàwé fún ọ pé kinní kan, kí lọ ń wá kèfèrí kí ní àkàwé fún wọ́n tó jẹ́ mùsùlùmí sí? Aflaton, kinní kan. Ẹlòmí bó ti mú kọ àwọn fàlásífà kèfèrí tó kọ̀ mọ́ sọ̀hábí Ànábì sallallahu alaihi wasallam. Torí náà, àwọn nǹkan kọ̀ọ̀kan tí mo wá tún rò pé a ní pẹ́ lórí ẹ̀ bí pọ́ìntì pọ́ìntì pé bọ́lọ̀ bá ní kí Ọlọ́run lè pé kó ṣe déédéé in tí ń ṣẹlẹ̀ ńlé tiyín. Bí gbogbo ẹ̀ bá wá báyìí tí ń ṣẹlẹ̀ ńlé tiyín mu, padà lọ rí àwọn àlùfáà súnnà pé a gbọ́ gbogbo yìí tí wọ́n wí hun, àmọ́ nǹkan báyìí kò ṣeé ṣe ká mẹ́nu bà gbogbo problems òǹkàlùkù ń bì. Gbogbo ibi tí problems bá wà ń dílé, Ọlọ́run kó mọ́sà bá wa yanjú ẹ̀. Àmọ́ ẹjá máa rántí ń ta kọ́ wí lákọ̀ọ́kọ́ ni pé gbakádàrá tiẹ̀ o. Kò ṣe sí o. Nkú fẹ́ ṣe tẹ́lẹ̀ náà, má sọ yíò jáde mọ́.
Inú tí ń jẹ́ ìmánu ní al'ìmánu bilqadari khairihi wa sharri. Bọ́bá wá lè Ọlọ́run ọdẹ bẹ́ẹ̀ bá níṣòro ẹ béèrè mọ̀ràn, ẹ má lọ bòmí, ẹ má lọ gúnkẹ́, ẹ má lọ mọ́mí kómi,
Dùwà.
ẹ ṣàdúà al-ma'thurat. Nínú tí ó lè máa fa rúkèrúdò nídìílé bọ́lọ̀mbá ní a fi èsì tọ́pọ̀lọpọ̀ ọmọ òun ni kéèyàn máa sẹ́lọ́hun kọmọ wá rò pé lè wọ́n tó kó kúndùn kíni, kó kúndùn ẹsẹ̀.
Ẹsẹ̀. Allah.
Inú tí ẹlòmí tí ó bá lógìgì pé hín sílé iná ó lè fà á. Inú àwọn sálàfù wa alimamu Muhammad ibn Sirin rahimahullah, alimamu ibn Sirin ní èmi máa ń rí àtharu ma'siyati lillahi fi zawjati.
La ilaha illallah.
Èmi fúnra mi máa rí bí n bá ti sẹlọ́hun kọ̀rọ̀ kan tẹ́nìkan ò rí mi, ìyàwó mi tí è kọ̀rọ̀ sí mi lẹ́nu tẹ́lẹ̀ yọ́kọ́, èmi náà ní ma wá ṣe wá sí fúnra mi pé Ibn Sirin, nígbàtí wọ́n gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu ní kíyàwó rẹ̀ ọgbọ́ sí ọ lẹ́nu.
La ilaha.
Nínú tí ó lè máa fà á tẹ́lómi ó pé gbogbo tẹ́ ń wí náà mo ṣe, but àgbádùn náà ẹ̀ṣẹ̀ lè fà á o. Ìwọ ò lè máa ti àtàárọ̀ dalẹ́ ọmọ kọ̀rọ̀ sọ́lọ̀ lẹ́nu, ọwá lọ ma sọ̀rọ̀ fún ìyàwó rẹ̀ yọ́ gbọ́, àbíwọ̀ ìyàwó náà mọ̀ pé bàbá kíní báyìí ní ẹsẹ̀ òun náà ní mọ̀ pé dákúnjẹ́ ń gbádùn. Inú tí kéyàn ó fi èsí ní àwùjọ nídìílé wọn táwọn àlùfáà súnnà júwe, òun ni ká ní kíni ká jìnà bàbá ti lágbára ma sí máa sí mọ́tàn rẹ̀ má rò pé wọ́n ma ti àtàlẹ́ àtàárọ̀ ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ lọ́ ma ṣe, ọwà retí ẹni tí wọ́n ọ̀fẹ́ mí sí lọ́rùn kọ́ máa ṣe fẹ́ tiẹ̀, ẹni ọ dáwọ ìwọ́n ń takò fẹ́ rẹ̀. Ọlọ́nkọ́ ṣàánú wa o. Nínú tí a gbọdọ̀ tún gbọ́yé òun ni pé ẹ̀yin ìyá wa, Ọlọ́run tó ti ṣe yín ní mùmínì ní òdodo, Ọlọ́run ó jẹ́ jẹ́ mùmínì délẹ̀, yóò wá jẹ́ rere rẹ̀ láyé ń bí àtàlìkìyàmà. Kò tì wá lójú, kò tì wá lẹ́nu. Olúwa sọ ẹ̀mbẹ̀nú Al-Qur'ani, ar-rijalu qawwamuna 'ala an-nisa. Torí pé náà àdánwò tí a bá láyé tó bá wa nù, ìmọ̀ orí fíìmù, ìwé, àbẹ́ alọ́lé ẹ̀kọ́ kan, àbá sẹ́tì ẹ̀rí àdánwò tó dé nísìn ni pé àwọn ọmọ wa tí ń kàwé, tí wọ́n bá ń gbé hóstẹ́ẹ̀lì níléèwé àbí nǹkan, gbogbo orú nǹkan báyìí ni wọ́n ti máa poison mind ara wọn látàrí ìwòkúwò, ìkàkùkà. Ìwọ ọmọ mùsùlùmí gbọ́, Ọlọ́run ti gbé kalẹ̀, ìwọ ò sì lẹ́tọ́ àti bí Ọlọ́run pé ṣe tó tó bẹ́ẹ̀. Olúwa ní bọ́kùnrin àtobìnrin bá wà, ọkùnrin lọ̀gá, kálà mọ́lẹ̀ bẹ́ẹ̀.
La ilaha.
Ó lè yí Ọlọ́run tí ó lè bí Ọlọ́run pé èéṣe tó tó bẹ́ẹ̀ bọ́ bá jẹ́ mùmínì ní òdodo.
Ọ̀gá rẹ̀.
Gbogbo ilé tó bá ti jẹ́ pé gender equality ni, tóbìnrin lè ṣe, ẹni tọ́kùnrin lè ṣe, obìnrin náà lè ṣe, kò ní tò. Ọ̀gá méjì ò lè wà nínú mọ́tò kọmọdánù o. Àbẹ́ ìtọ́ tí ẹ̀ wá burú jù tẹ́lómí ó rò pé nǹkan ayọ̀ ní orí ibú ni, òun ni kíkọ̀ wá mọ̀ wá bọ́ sọ́wọ́ obìnrin.
La ilaha.
Kíkọ̀ wá mọ̀ ó ṣe kíni, òun ní ilẹ̀ Yorùbá wọn ni ó ti gba kíni, ó ti gba ṣòkòtò ń di rẹ̀, ó gbé bàǹtẹ́ fún un. Ẹ dákun, gbogbo obìnrin tó bá rò ń pé òun ti achieve or achieve o, orí ibú ni o, ọ̀n da òfin Ọlọ́run dé ni o.
Allahu akbar.
Ìgbà kò sí tí àǹtẹ́mi báyìí fún bàbá kíní kò gbọdọ̀ mọ́ ṣe òun kẹ à mọ́ wí mọ́.
Allah.
Pàtàkì jùlọ bọ́ bá jólùgbàgbọ́ òdodo. Jẹ́ tó rántí ìtàn ìyá ńlá wa Khadija kí n fi sí ọ létí. Ìyá ńlá wa Khadija sẹ́ mọ́ bó ti jẹ́ sí ànábì kó tó fẹ́ ànábì. Ẹ́ ní modern language tá bá sọ kálà mọ́lẹ̀, employer sí kíni, employee.
Allahu akbar. Employee.
Tal employer Khadija, tal employee Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìjọ tí Khadija ti wá díyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wa radiyallahu ta'ala anha, kò fọ̀rọ̀, kò fi wà, kò fi ṣe sí rán Ànábì létí rí pé Ẹ rántí ìgbà táwa ń fún yín ní owó oṣù. Ìwọ ọ̀gbọ́kọ̀ rẹ síṣẹ́ rí. Ògédé pé àṣírí tẹlòmí bòndílé wọn ju tọkọ lọ, òun lọ sọkọ sápò sí. Ọ wá di pé à ń tí ń bá wí fún bàbá kìíní ni kò sí. Bọ́ bá gbọ́ Ọlọ́run gbọ́, ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Ètò Ọlọ́run ni. Ọlọ́run sì tún wá ń fi kalẹ̀ fún wa practically. Oní àrí inú ìdílé tànẹ́bì gan fún rẹ̀ sallallahu alaihi wasallam. Ó lè wáyé bẹ́ẹ̀, ó lè ní nǹkan kan jọkọ rẹ lọ, ó lè jówó, ó lè jẹ́kọ́, ó lè jẹ́ nǹkan míì. Àmọ́ bọ́rọ̀ bá délẹ̀, bàbá kìíní ká ṣe, obìnrin rere bí ti wínú. Àwọn ọmọ a tí bàbá yín bá wí ní ẹ lọ gbọ́ o. Obìnrin ò gbọ́dọ̀ dóńdó pé kí ló wí fún yín, òun láṣẹ lẹ́nu tó lè pa yín, èló lọ́nà nú. Obìnrin rere mùsùlùmí èso.